Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹté àti bàbá àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbòdú. Ẹ̀yin ará lẹ́lẹ́ ní àtúntìdé, kí la fẹ́ mú wá fún yín? Èyí a fẹ́ sọ̀rọ̀ nípa àrùn àtàìsàn. Kí ló fà á? Àti pé irú àìsàn wo la fẹ́ sọ lénìí? Irú àrùn wo ni? Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹjẹ́ àjọṣe bá ṣe máa ṣe kó ba lè rí bó ṣe rí. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ bàbá wà ń kalẹ̀, jẹ́ kí bàbá ẹ kó bá mi kí ẹ̀yin ará lé lẹ́kùnrẹ́rẹ́. Bàbá, ẹ bá kí àwọn ará lé.
Yèyé Oge, áá, ìyá olóyè ní kóòtù, ẹ mọ̀ kú múra, ẹ múra, ẹ̀yin náà fẹ́ lọ kí wọ́n ń Jẹ̀bú, wọ́n fẹ́ sọdún.
Àlùṣẹ̀kẹ̀rẹ̀ àlómele.
Níbo?
Bí bàbá lọ kí wọ́n jẹ́ níjẹ̀bú, àlùṣẹ̀kẹ̀rẹ̀ àlómele, àwọn tí ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ tí ń lomele lọ́nà.
Lọ́n lọ kí wọ́n.
Àlọ́ lọ́ ń kí wọ́n.
Wọ́n lọ kí wọ́n, wọ́n fẹ́ sọdún Agẹmọ.
Àti ẹ̀mọ́ iná ń ṣe ń bẹ̀.
Ọdún Agẹmọ ni. Ẹ ṣé, àdúrà wa gbà o, àní ṣíṣe o, àní sílẹ̀ tẹ́ o, ilé ayé wo ò ní dojú o, á túbà á túṣẹ o.
Àmín.
Yàmọ̀.
Bàbá, lè ní a fẹ́ sọ̀rọ̀ nípa ìdákọ́lẹ̀. Kí ni ìdákọ́lẹ̀? Kí ló ń fa ìdákọ́lẹ̀? Àti pé láyé àtijọ́, àwọn bàbá wa wọ́n máa ń kóyàwó púpọ̀ sílé, ìyẹn ìkíní. Ìkejì, wọ́n máa ti pẹ́ láyé o, wọ́n á ti wà bí 80, bí 90, bí kíní, wọ́n á sì tún máa ṣàbíamọ. Ṣùgbọ́n láyé ìsẹ̀yìn, àwọn ọmọ kéékèèké tó ń bá mu àwọn kinní tó ń sì lè pa yìí, wọn ò lè bọ́kùnrin ṣe, wọn ò lè bóbìnrin ṣe dáadáa. Kí ló ń fà á?
Ò ṣe é, Yèyé Oge, ọ̀gbọ́n tí àwọn Yorùbá ní njọ́ ahun bá kú nìran díẹ̀ kú. Sóra àwọn ọmọ kéékèèké sìn tí wọ́n lọ ń lo ọ̀pá ẹ̀yìn, ọ̀pá igbá, ọ̀pá ògòdò, wọn àìlágbo ni. Sórí alábàáhùn méjì ló wà, méjèèjì wọ́n sì lò fájò ni. Ọ̀kan àjàpá akọni, ìyẹn alábàáhùn kejì òbí ni, olóbí ó lákọ. Sórí òbí àjàpá yóò bímọ mẹ́jọ, yóò bí mẹ́sàn-án, yóò bí 10, kò wá ní ọyàn. Tẹ́ bá wá dénú gbọ́, àwọn ọmọ yẹn wà tò síwájú ẹ̀ báyìí. Tó bá wá tò síwájú ẹ̀, yóò wá máa yín ẹyin jú báyìí, yóò máa yí ẹyin jú báyìí, yóò máa yí ẹyin jú báyìí. Tí bá ti ń yí ẹyin jú bẹ́ẹ̀ yẹn, ọyàn ó sì máa dẹnu ẹ̀. Omi ọyàn ó sì máa dẹnu àwọn ọmọ pẹ̀lú àṣẹ Elédùà. Àṣẹ ẹyinjú àjàpá, ibẹ̀ lomi ti ń dẹnu ọmọ ẹ̀. Sọmọ pàṣẹ Ọlọ́run yẹn. Wọ́n á wá mú orí àjàpá yẹn, wọ́n á wá fi ṣàṣejẹ fóbìnrin tí ń bá ń bẹ lọ́hùn mọ́. Àwọn ọmọ rẹ̀ ó wojú rẹ̀ láyé. Kí ni oní mo wí?
Táwọn ọmọ ẹ̀ máa wojú.
Ah, yóò wojú ọmọ, ọmọ náà dẹ̀ wojú tiẹ̀. Àṣẹnu fóbìnrin tí ó bá bímọ rí rárá, wọ́n lórí àjàpá bẹ́ẹ̀. Sọ wá rí alábàáhùn kejì tó jákọ, ìyẹn ní jẹ́ ìran, ìyẹn ló ní ìran èdè alábàáhùn. Kò sí bá alábàáhùn ó sì dàgbà tó, ìran díẹ̀ ó máa gbé báyìí, yóò máa le báyìí, yóò máa le báyìí. Ìyẹn ni wọ́n á wá wá, wọ́n á wá fò kan kó kan, wọ́n á fèjì kó èjì, wọ́n á wá rẹ̀ sínú ìgò. Wọ́n á wá ní kí bàbá ọmọ gbé e mu. Tí èèyàn bá dàgbà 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 tí èdògbó, ẹnu àmọ́ níjọ́ ahun bá kú, Níran ìdí rẹ̀ ó kú. Àsákàrí ò ní da sẹ́lẹ̀ téèyàn ó fi sẹ́lẹ̀. Tó bá ń gbọ́ pé obìnrin ń sọ pé Ọlọ́run má jẹ́ ń fẹ́ rù mí lẹ̀, bàbá yẹn, Ọlọ́run má jẹ́ ń fẹ́ rù mí lẹ̀, bàbá ò ní lè ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ ní. Bí bàbá ọba lè ṣe pẹ̀lú ìyàwó mọ́, obìnrin ó wo bòmíì. Tẹ́yìn obìnrin máa ń sọ pé Ọlọ́run má jẹ́ ń fẹ́ rù mí lẹ̀, Ọlọ́run má jẹ́ ń fẹ́ rù mí lẹ̀, ń gbádùn bàbá àṣàlẹ̀ ni. Kí ni oní mo wí? Tó bẹ́ẹ̀.
Ó ń gbádùn bàbá sàlẹ̀.
Ǹjọ́ rẹ̀. Kí ni mo pè é?
Mẹ́jọ rẹ̀.
Ah, àlàmà irú ẹ̀yin yìí nìjẹ́ ọkùnrin ọ̀fẹ́ yìí kọ́ máa ń lo àgbo tó dáa sára. Ẹ máa fi ọjọ́ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe fáyìn tó yìí. Ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan tó dáa, tó ń gbádùn ọ̀sán, tí ń gbádùn òru, tó bá ìfẹ́ ọmọ yóò ní ọlọ́mọdé òun rà burú, òun ò ní fẹ́ rù ún lẹ̀. Kí ni jẹ́ rù? Obìnrin lẹ́rù bí kankan tó kọjá àbí tí bá ti ń gbádùn bàbá àṣàlẹ̀. Ìran ìdí alábàáhùn ni wọ́n fi ṣe é. Wọ́n á máa ájò wà làwọn bàbá lò nígbà ìwáṣẹ̀. Níjọ́ àwọn bá kú níran ìdí rẹ̀ ó kú. Àìsàn ní ìjẹ́ kókó kí bàbá àṣàlẹ̀ ó gbé mọ́. Àìsàn ní mú kúò, àìsàn ní pabẹ́. Tá a bá ti mú yẹn kúrò, kò sí wàhálà. Bàbá àṣàlẹ̀ ọmọ gbé bí ó ṣe yẹ kó gbé, gbogbo nǹkan jọra wọn bó ṣe yẹ kó jọra wọn. Ah, ayé yìí, ayé yìí lẹ̀ ń sọ báyìí. Ó yí sí. Ọlọ́mọdé ara burú, téèyàn bá múra sọ́rọ̀ rẹ̀ lèèyàn ọ̀rọ̀ ayé ṣe. Ọ mọ̀ pé nárùn yìí máa ń pa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kòkòrò kan wọ́n ń pè nárùn tí máa ń yún ara wọn, yìí máa ń pa bẹ́ẹ̀. Tí nárùn bá mú èèyàn tí kòkòrò yẹn ń ṣe ibi iṣan ara ní máa bàjẹ́. Òògùn nárùn wọ́n ṣe kó kúrò lára. Tó bá kúrò lára, gbogbo iṣan ara yóò lọ bó ṣe yẹ kó lọ. Máa ṣàgbo nárùn, máa ṣàgúnmu nárùn, kì í jẹ́ kí bàbá àṣàlẹ̀ ó gbé bó ṣe yẹ kó gbé. Àìróorun sùn dáadáa kì í jẹ́ kí bàbá àṣàlẹ̀ ó gbé bó ṣe yẹ kó gbé. Ṣùgbọ́n ńjọ́ tó bá ti wá lè kí tẹ́ ìran ìdí alábàáhùn, téèyàn fi wá ìdán tọ̀rọ̀ tó wá kan kún kan tó wá kan kún èjì. Àgbà ọmọdé mélòó ní mú àgbo kó tó sùn mọ́ níṣe? Tí ń mú àgbo, gbogbo àgbo táwọn ọba mú ọlọ́tí ni. Gbogbo àgbo tí ń ṣiṣẹ́ fáyà rẹ̀ ni, kò sọ́tí ń bẹ̀. N tó ṣẹlẹ̀ nù. Wọ́n bá ti wá lò yìí tó dáa, tí ò lọ́tí nú, tí ò ní kankan nú, ara gbé bó ṣe yẹ kó gbé. Wọ́n wá máa gbádùn ìyàwó èèyàn. Tí ìyàwó èèyàn wọn bá ń ṣe pé kíni, ìyàwó ń gbóúnjẹ fún ọ lónìí, ń gbóúnjẹ fún ọ lọ́la, kò gbádùn bàbá àṣàlẹ̀. Kò ní máa lọ gbóúnjẹ fẹ́ lòmíì. Ọ̀dọ̀ ẹni tí ó ti máa gbádùn bàbá àṣàlẹ̀. Mo rí bàbá kan jò ní, wọ́n á ní ọmọ ní ń sọ pé kíni, mo á ní sẹ́ bàbá ìdàgbà. Ó ní bàbá ìdàgbà, bàbá wa sọ fún mi pé àlùbáríkà wọ́kọ́ lọ bá mi ṣe ìrànjẹ alábàáhùn. Mo lé mi ní, ó ní, torí ẹ̀ lọ jẹ́ kó ọmọbìnrin o, kó máa sáré gbóúnjẹ fún ọ tó bá ti wá kí wa. Mo ní, ẹ̀ẹ́n, àsọmọ rírì iṣẹ́ ni. Ọlọ́run dákun torí Ọlọ́run. Má pa abẹ́ mọ́ wa lọ́wọ́ o.
Àmín.
Àìsàn burúkú má fi kàn wá lágọ̀ọ́ ara o.
Àmín.
Ọlọ́run jẹ́ arógolo, jẹ́ aráyé wa sí o.
Àmín. Àmín.
Tí àwọn bàbá wa nígbà ìwáṣẹ̀, àgbo ni wọ́n ń lò la gbogbo ara fi gbé. Kó o bá rí kí sangun sangun máa mú yàn, kí wọ́n tó máa fi nǹkan gbóná pa á. Ìgbóná náà ni, àìmọ̀ ògùn ni, ẹ̀rọ ni wọ́n ó lò sẹ́ni ẹsẹ̀ ń bá ń sán. Èyí tí wọ́n máa ń kó nǹkan gbígbóná tí wọ́n tún fi ń pa yóò tẹ́ni ní farọpárọsẹ̀. Ṣé bí bàbá ni, àìmọ̀ ògùn ló máa ń fà á. Sórí àṣìlò ògùn ní pẹlòmíì, ní ẹlòmíì lè mọ̀. Ẹni tí bàbá ń pa kí tẹni kó máa fomi gbígbóná, kó máa fi bẹ̀sẹ̀ ńjojúmọ́. Àwọn á ní bàbá ní ọ̀pẹ tó fi ní rọpárọsẹ̀. Ẹ mọ̀ pé kò ní bàbá ò fẹ́ràn omi gbóná, ẹ̀rọ ló nídìí, kò fẹ́ràn nǹkan gbóná. Á mú kinní kan tí wọ́n máa rùn bànàbànà báyìí. Wọ́n á tó wà nínú ìgò, wọ́n á máa fi pẹ̀sẹ̀, wọ́n á máa rùn bí kinní, á máa ta wọ́n bí ata. Òun ló ń pẹlòmíì tó jẹ́ pé kinní ẹ̀rọ ni ó lò. Ṣebí bàbá nu gbóná bí ẹlẹ́fun sàpàná, sàpàná ò gbóná, ẹlẹ́fun ẹ̀ ló gbóná. Ẹni tó bá mọ orúkọ tí sàpàná ń jẹ́ ló mọ orúkọ tí Ṣàngó ń jẹ́.
Jagunlabi tí jágbe mọ́mọ́ kó tó pọmọ, àràmọ̀kà tí ké tòjò tẹ̀rùn. Tí bàbá bá wá kíyàn, gbogbo ara ọmọ mọ̀ gbóná, ojú rẹ̀ ó sú, ọmọ mọ̀ ní ìjàlọ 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 lọmọ mọ̀ rí. Bí ẹ̀dẹ̀ ni kò sí ìjà lọ, bàbá nu ẹ̀rọ̀lẹ́ lò fún gbogbo ẹ̀ ló lóògùn, gbogbo ẹ̀ ni wọ́n ṣe láyé ìjọ́un. Wọ́n á ṣoògùn ẹ̀rọ̀ sílé. Tọmọ bá fẹ́ ṣe bákan, wọ́n á lo ẹ̀rọ̀ fún un. Tọ́mọ bá tún fẹ́ gbé gbàbò míì, wọ́n á lo nǹkan míì fún un. Wọn ò ní ìtọ́jú, kò sí abiyamọ tó lẹ́rọ̀ lé, kò sí tó ní àgbo gìrì nílé. Àgbo gìrì tó jẹ́ pé tí wọ́n bá ti ṣe báyìí, tí wọ́n bá ti fọ́mọ, alágbo ilẹ̀ tútù, a bá ti ṣe ọmọ òbí gbogbo tinú rẹ̀, gbogbo nǹkan tí èjẹ́ kó mọ̀ ṣe jọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún là máa fọ́mọ mu. Kò sẹ́ abiyamọ mélòó ló ní ilé mọ́, wọ́n wá lọ́mọ ńlá àìsàn káìsàn, ọmọ ń wá yín pọ̀, wọn ò lágbo, wọn ò ní gbogbo ẹ̀ mọ́. Gbogbo ẹ̀ ló lájò, bá ti ṣáájò rẹ̀, ó ní ṣùgbọ́n lórí tìdákọ́lẹ̀ tó ń sọ, ìran ìdí alábàáhùn ló kọ̀ǹfàmù. Tá a bá kó gbogbo ẹ̀ jọ, bàbá àṣàlẹ̀ daṣẹ́lẹ̀ o. Àìsàn ìjẹkújẹ àtàìsàn ní jẹ́ kí bàbá ó gbérí. Kò sí béèyàn ó ṣe darúgbó tó tí bàbá àṣàlẹ̀ ó daṣẹ́lẹ̀. Níjọ́ àwọn bá kú, níran díẹ̀ kú. Tóbìnrin bá dẹ̀ ní ọlọ́mọdé fi bí ẹrù mi lẹ̀.
Ó ń gbádùn nìyẹn o.
Kí ni ń gbádùn?
Bàbá ló ń gbádùn mẹjọ rẹ̀.
Kí ni mo pè é?
Mẹjọ.
Mìjọ rẹ̀.
Mẹjọ rẹ̀.
Ọ̀pọ̀ tí Fúlàní ń pè ní mìjọ rẹ̀. Ọmọ Fúlàní. Kí ni mo pè é? Bàbá àṣàlẹ̀. Irú ẹ̀yin tó dáa yìí báyìí, ẹ bá rọ́kọ, Ọlọ́run bá dákun mọ́ gba mìjọ rẹ̀ lọ́wọ́ yín. Ọlọ́run jẹ́ mọ́ gbádùn mìjọ rẹ̀. Sàmí.
Àmín.
Kí ni?
Àmín.
Àmín kí ni? Láì ṣe rẹ̀ sí.
Gbogbo èyí tí bàbá sọ náà nìyẹn. Ẹ wo ẹ̀yin ará lé, òun nìyẹn o. Wọ́n sọ fún mi pé fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ máa ṣe bí bàbá bàbá yín ti ń ṣe ìyẹn lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ẹ̀yin ọmọkùnrin títí kọkùnrin tó jẹ́ pé bẹ́ẹ̀ bá já èyí tó wà nù pẹlẹbẹ, èyí tó wà nù nylon, ẹ tí lè bọ́ obìnrin ní nǹkan pọ̀ kan sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbódú. Bíkíbi tẹ bá ti ń bẹ mẹ́sàn pé dé Ìkòròdú Garage, mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Gbódú Junction tàbí kẹ́ pé 08023829492, 08023829492. Ire o, ire lójú owó máa rí. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.